Ìbà lọ́wọ́ ẹ̀yin ìyá kéré, ẹ̀yin ìyá ke, ẹ̀yin ìyá kéèké.
Káàbọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ síwájú tẹ́lẹ̀ Ifẹ̀, ẹ̀yin tẹ́ ẹ gbẹ̀yìn tẹ́lẹ̀ Ifẹ̀, ẹ̀yin tẹ́ ń gbà wò níyì, ẹ̀yin tẹ́ ń gbà wò ga, ẹ̀yin tẹ́ ẹ sọ gbóòtá dòde, ẹ̀yin tẹ́ ẹ sọ̀gbàlẹ̀ dọ́jà, àtẹ̀yin tẹ́ ẹ sọ lé Ifẹ̀ dílé ńlá, àṣìbá o.
Káríláì. Bọ́mọdé bá júbà àgbà yóò roko dalẹ́ o, àṣebá o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Káàbọ̀, kú ọjọ́ mẹ́ta.
Ó yá, ẹ wá nǹkan fìdílé láti gbọ́ tuntun àjá àbalẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan o.
Ẹranko kan ń bẹ tí Yorùbá ń pè ní ọmọ onílé.
Ọmọ onílé.
Ẹ wò ó, nínú ìrìn àjò ayé, bí oríṣiríṣi ènìyàn ṣe wà, bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi igi oko wà.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Bí oríṣiríṣi ẹranko inú igbó ṣe ń bẹ, àwọn ẹranko kan wà tó jẹ́ wípé àwọn máa ń rìn pẹ̀lú ẹsẹ̀ mẹ́rin.
Kò sí rọ́ńbẹ́, òtítọ́ ọ̀rọ̀ ni.
Àwọn kan ń bẹ tí wọ́n ń fi ẹsẹ̀ méjì rìn bí àwa ènìyàn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn kan ń bẹ tí wọ́n ń fi àyà fà. Ṣé bí oríṣiríṣi ni Olódùmarè ṣẹ̀dá sínú ayé.
Kò sí rọ́ńbẹ́.
Àwọn ẹ̀dá kan wà tá a lè fojú rí, àwọn ẹ̀dá kan ń bẹ tá ò lè fojú rí o. Olódùmarè ló dá gbogbo wọn.
Bàbá mi òkè ló dá gbogbo wọn.
Lára oríṣiríṣi ẹranko tí Olódùmarè dá sínú ayé, àwọn kan ń bẹ tá a lè jẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ń bẹ tẹ́nu wa ò gbọ́dọ̀ kàn.
Pínrínpínrín.
Ẹ wò ó, oríṣiríṣi ẹranko afàyàfà ló wà lóde ayé o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ejò ń bẹ lára wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé oríṣiríṣi ejò ló wà lókè èèpẹ̀ tá a wà yìí.
Oríṣiríṣi ejò ní ń bẹ.
Aláǹgbá ń bẹ lára àwọn ẹranko afàyàfà tóyìnbó ń pè ní reptile animals.
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ̀ wípé oríṣiríṣi aláǹgbá ló wà. Ẹ̀yà àwọn aláǹgbá pọ̀ jàǹtìrẹrẹ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yà àwọn aláǹgbá kan ní Yorùbá ń pè ní ọ̀nì.
Ọ̀nì.
Òyìnbó a máa pè ní crocodile.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ̀yà kan ní ń jẹ́ ahánríhàn, òyìnbó a máa pè ní alligator.
Ahánríhán ní ń jẹ́ alligator.
Ọ̀gà tí olóyìnbó ń pè ní chameleon, ara wọn náà ní bẹ́ẹ̀.
Kò sí rọ́ńbẹ́.
Yorùbá a máa pe ẹranko kan ní àǹtà tàbí àlégbà. Ara wọn ni òun náà wà, òyìnbó a máa pè wọ́n ní monitor lizard.
Monitor lizard.
Òrónàgbà ńkọ́? Ara wọn náà ló náà ń bẹ o.
Òrónàgbà.
Òyìnbó a máa pè ní Komodo dragon, tí òun pọ̀ nílẹ̀ Asia tí kò sì sírú ẹ̀ nílẹ̀ Áfíríkà tá a wà yìí o.
Pínrínpínrín wọn sì ń bí o.
Gbogbo àwọn ẹranko afàyàfà tí mo dárúkọ wọ̀nyí àtàwọn tí mi ò dárúkọ, ẹ̀yà aláǹgbá ni gbogbo wọn o. Ṣùgbọ́n ẹ̀yà kan ń bẹ lára àwọn aláǹgbá tí Yorùbá ń pè ní ọmọ onílé o. Òyìnbó ń pè ní wall gecko, tó jẹ́ ẹranko afàyàfà tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí.
Ọmọ onílé, wall gecko la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí.
Ẹ wò ó, ọmọ onílé jẹ́ ẹ̀yà aláǹgbá tí máa ń bá ní gbénú ilé.
Bẹ́ẹ̀ ni.
Ara ògiri nínú ilé ni wọ́n sábà máa ń dúró sí.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ onílé jẹ́ ọ̀kan lára àwọn ẹranko afàyàfà tó yára púpọ̀. Ó sì mọ ara fi pamọ́ dáadáa.
Ó máa ra fi pamọ́ dáadáa o.
Oríṣiríṣi ọmọ onílé ló wà lóde ayé o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tàwọn tó wà nílẹ̀ káàárọ̀ òjíire là ń sọ lọ́jọ́ tòní o.
Tàwọn tilẹ̀ káàárọ̀ òjíire là ń sọ o.
Kí ni àwọn aburú tó wà lára ọmọlé? Kí ni àwọn rere tó wà lára ẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ yá mú gègé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o, ẹ kọ gbogbo ẹ̀ lẹ̀ dáadáa.
Àwọn iṣẹ́ aburú wo ni ọmọ onílé ń ṣe nínú ayé ènìyàn? Ẹ wò ó, àwọn ẹranko kan ń bẹ nínú ayé tí wọ́n á máa fa aburú sínú ayé ẹ̀dá. Ara wọn ni aláǹtakùn, olóyìnbó a máa pè ní spider.
Bẹ́ẹ̀ ni, spider ní jálàǹtakùn.
Ẹ wò ó, aláǹtakùn yìí, ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ mẹ́jọ ní gbogbo wọn o, ó sì ní ojú mẹ́fà.
Ojú mẹ́fà tán yányán, kábíyèsí Olódùmarè.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ò gbọ́ ohun tí mò ń sọ ìrí nípa aláǹtakùn.
Pínrínpínrín.
Ẹ kú ojú lọ́nà fún fọ́nrán aláǹtakùn tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ níbi tá a ti yànnàná àwọn àdìtú tó wà lára aláǹtakùn. Ẹ kú ojú lọ́nà ẹ̀.
Ẹ kú ojú lọ́nà, ìwádìí ń lọ lórí ẹ̀ lọ́wọ́.
Ẹ wò ó, ààbò tí olóyìnbó ń pè ní security ni ọmọ onílé jẹ́ nínú ẹ̀mí o. Àwọn àgbà sì máa rán níṣẹ́ dáadáa.
Wọn a máa ránṣẹ́ dáadáa.
Ẹ mọ́ gbàgbé wípé inú ilé ni ọmọ onílé wà tó sì ń bá ènìyàn gbé nínú ilé o. Àwọn ayé a sì máa lò láti fi tọ ipasẹ̀ ayé ènìyàn nínú ayé ni.
Wọ́n máa fi mọ́nítọ̀ ayé èèyàn ni.
Ìwọ tó o fẹ́ rìnrìn àjò kan, Yálà fún okòòwò tàbí fún iṣẹ́ kan. Ìwọ nìkan ló mọ̀, ìwọ nìkan ló ń rò ó, ò sì sọ fún ẹ̀dá alààyè kankan wípé o fẹ́ rìnrìn àjò.
Pínrínpínrín.
Ṣùgbọ́n bó o ṣe lọ náà ló ṣe bọ̀ o. Kò sóhun tó mú bọ̀ nírìn àjò ọ̀hún, má jẹ́ ó yà ọ́ lẹ́nu o. Àwọn ayé ti mọ̀ wípé òun rìnrìn àjò. Wọ́n ti mọ̀ wípé iṣẹ́ tàbí okòwò ló fẹ́ lọ ṣe níbi tó ń lọ.
Kábíyèsí Elédùmarè.
Wọ́n sì ti dúró dè ọ́ níbẹ̀ láti má jẹ́ kó o rí nǹkan kan mú bọ̀. Wọ́n ti fi ọmọ onílé tọpasẹ̀ rẹ. Bó o ṣe ń rò wípé o fẹ́ rìnrìn àjò ni wọ́n ti mọ̀ o.
Kábíyèsí Elédùmarè, wọ́n ti mọ̀ ní tiwọn.
Ẹ wò ó, ọmọ onílé jẹ́ ọ̀kan lára àwọn ẹranko tí àwọn ayé ń lò láti fi tọpasẹ̀ ayé ènìyàn nínú ẹ̀mí.
Wọ́n máa fi mọ́nítọ̀ ayé èèyàn nínú ẹ̀mí ni.
Ilékílé tí ọmọ onílé bá pọ̀ sí, gbogbo ohun tí irú ẹni bẹ́ẹ̀ bá ń ṣe ni wọ́n ó máa mọ̀ nínú ẹ̀mí lọ́hùn-ún. Kódà kó wà nínú ilé ìtajà ènìyàn, kò sóhun tó ń ṣẹlẹ̀ nínú ilé ìtajà ọ̀hún táwọn ayé ò ní mọ̀ o.
Kò sí tó wà ń bẹ̀ tá à ní mọ̀.
Ayé anamọ́náyé òun àgbàlagbà pàṣíàṣìà. Ayé ẹ dákun ẹ mọ́ nà mí o, àti gbogbo ẹni tó ń gbọ́ tàbí wo fọ́nrán yìí o.
Àṣẹ o, àṣẹ o, ẹ máa ṣàṣẹ kẹ́ ẹ máa gbé tó àṣẹ mi o.
Ẹ wò ó, ayé a máa fi ọmọ onílé ṣe àmì sí ara ènìyàn. Ìdí nìyí tí wọ́n fi sùn. Kó o tó sùn lálẹ́, kò sámì kankan lára rẹ̀.
Pínrínpínrín.
Ṣùgbọ́n nígbà tó o jí láàárọ̀ ọjọ́ kejì, orí àmì wípé nǹkan ya ọ́ lára. Bíi wípé wọ́n fi nǹkan ya ọ́ lára, bẹ́ẹ̀ làmì ọ̀hún ṣe rí.
Nígbà tán bá fi nǹkan yàyàn lára.
Iṣẹ́ àwọn àgbà nìyí o. Ọmọ onílé sì ni wọ́n máa ń lò fún iṣẹ́ báyìí.
Kábíyèsí Olódùmarè, nǹkan bẹ́ o.
Ẹ wò ó, ẹlòmíràn á ní kò rí bẹ́ẹ̀, ẹlòmíràn á ní irọ́ ni ìjìnlẹ̀ ọ̀rọ̀ ń pa, ṣùgbọ́n àwọn tó ti ṣẹlẹ̀ sí ó máa fi ìdí ẹ̀ múlẹ̀ nínú ẹ̀ka ìbánisọ̀rọ̀ tó wà lórí fọ́nrán yìí.
Comment section nu ọmọ oríṣiríṣi táwọn èèyàn máa sọ
Ọ̀pọ̀lọpọ̀ ló sùn lálẹ́, ṣùgbọ́n láàárọ̀ ọjọ́ kejì tí wọ́n jí, wọ́n bá àmì yìí lára wọn, ṣùgbọ́n wọn ò ní ìfura.
Wọn ò ní fura.
Ẹlòmíràn àti ẹ̀ ní kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Gbogbo ibi tí wọ́n wá ń dé lóde ayé, ìjákulẹ̀ ni wọ́n ń bá pàdé níbẹ̀, wọn ò sì fura.
Wọn ò sì fura, kábíyèsí Olódùmarè.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mọ̀ ń dá ọ lóhùn.
Kò sí létí ọmọ onílé kì í wọ̀ o. Wọ́n á máa farapamọ́ sílé ìdáná, wọ́n á máa farapamọ́ sílé ìgbọ̀nsẹ̀, ilé ìkó ẹrù pamọ́ sí, ìyàrá téèyàn ń sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Stọ́ọ̀nù o.
Kódà ó ń bẹ nílé ọba àti ilé ìjòyè.
Kábíyèsí Olódùmarè.
Wọ́n á sì máa lò láti fi àmì sí ara ènìyàn ní o. Mo wú níre fún gbogbo ènìyàn wípé ayé ò ní fi àmì burúkú sí wa lára o.
Àṣẹ wà, àṣẹ o, àṣẹ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Ẹ wò ó, bí ènìyàn bá pa ọmọ onílé nínú ilé, tí ènìyàn gbìyànjú tó sì pa gbogbo wọn, àwọn mìíràn á ní àwọn fumigéètì.
Fumigation.
Lóòótọ́ ló fumigéètì o, ṣùgbọ́n ó tún yà ọ́ lẹ́nu wípé ọmọ onílé tún wà nínú ilé rẹ. Mo láyọ̀ láti sọ fún ọ wípé àwọn kan ń tọ ipasẹ̀ ayé rẹ ní o.
Kí ló kan fumigation pẹ̀lú ayé? Kọ́lọ́ ń ṣàánú wa mọ̀ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo máa ń dán lóhùn.
Kí wá lènìyàn lè ṣe láti má jẹ́ kí iṣẹ́ aburú ọmọ onílé ó nípa lórí ènìyàn?
Kódà mo ti fẹ́ bí ọba àwọn ẹ̀yà mú gègé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ wò ó, ewé kan ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire tá à ń pè ní ewé èsúrú.
Ewé èsúrú.
Ewé èsúrú tàbí èsúrú gangan fúnra rẹ̀. Ó lè jẹ́ èsúrú funfun tàbí pupa. Tó o bá wá rí ewé èsúrú tàbí èsúrú gangan fúnra ẹ̀, lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ.
Kábíyèsí.
Sọ fún wọn wípé o fẹ́ ra iṣu kan tá à ń pè ní iṣu ẹ̀gọ́.
Iṣu ẹ̀gọ́, ẹ máa kọ́lẹ̀ o.
Iṣu ẹ̀gọ́ yìí, igi rẹ̀ á máa ní ẹ̀gún lára. Tí àwọn bàbá wa bá wúṣu ọ̀hún jáde, tó bá kan ènìyàn lára, a máa yún ènìyàn lára o.
Bẹ́ẹ̀ ṣe dáṣu ẹ̀gọ́ mọ́nú o, ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ wò ó, ènìyàn wàá gún iṣu yìí tàbí èsúrú funfun tàbí pupa yìí. Èèyàn ó gún tí ó kúnná dáadáa.
Tí ó kúnná dáadáa.
A ó wàá wá èpo ọ̀bọ̀, ewé igi ńlá, ewé máfọwọ́kanmọ́ mi. A ó gún gbogbo ẹ̀ papọ̀ mọ́ iṣu ẹ̀gọ́ tàbí èsúrú yìí tí ó kúnná dáadáa.
Ṣé ń dè ẹ máa kọ́ kínní ilẹ̀ o.
Ọṣẹ tó bá wá wù ọ́ ló lè gún papọ̀ mọ́. Ẹlòmíràn tó mọ ara rẹ̀ wípé òun kò gbọ́dọ̀ lo nǹkan dúdú, irú ẹni bẹ́ẹ̀ ó lu ọṣẹ mìíràn yàtọ̀ sí ọṣẹ dúdú ni o.
Tó ń gbọ́, máa kọ́lẹ̀ o.
Ó wàá gún gbogbo èròjà yìí, ó gún papọ̀ mọ́ ọṣẹ tó bá wù ọ́, ó máa fi ọṣẹ yìí wẹ̀.
Ọmọ fi wẹ̀.
Ẹ wò ó, ọmọ kékeré lè lò bẹ́ẹ̀ làgbàlagbà lè lò ó.
Kò sẹ́ni tí ò lè lò ó.
Iṣẹ́ aburú ọmọ onílé kò ní lè lágbára lórí yín mọ́ nínú ilé tẹ́ ẹ bá ti ń lu ọṣẹ yìí.
Ṣé ń gbọ́, ẹ yá kọ́lẹ̀ kẹ́ ẹ dán wò, dán wò ló bí yà ọ̀kẹ́rẹ́ o.
Ẹ wò ó, ẹ pàdé wa nínú apá kẹta fọ́nrán yìí níbi tá ó ti máa ṣàlàyé àwọn ọ̀nà tí ènìyàn lè gbà láti bọ́ lọ́wọ́ ogun tí ọmọ onílé ń fà sínú ayé ẹ̀dá.
Ẹ kú ojú lọ́nà rẹ o, apá kẹta ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀.
Àwọn kan ń pè wá, wọ́n dúnkokò mọ́ wa wípé àwọn ò nífẹ̀ẹ́ sí bá a ṣe ń fi àwọn iṣẹ́ oríṣiríṣi sílẹ̀ nínú àwọn fọ́nrán wa tá à ń fi sórí ìkànnì yìí.
Bẹ́ẹ̀ ni o, wọ́n pè wá o, ọ̀rọ̀ tiẹ̀ ń pa mí lẹ́rìn.
Okòwò àwọn jẹ́, wọ́n ní a ò jẹ́ káwọn orí oníbàárà mọ́, wípé àwọn tó ń wá sọ́dọ̀ àwọn ò wá mọ́ látàrí oríṣiríṣi àwọn iṣẹ́ ìtúsílẹ̀ tá à ń fi sílẹ̀ lórí ìkànnì yìí o.
Màríà ló bí Jésù, ìtàn ni, kí ló wá kà wá pẹ̀lú yun?
Wọ́n wá ń dúnkokò mọ́ wa, kódà wọ́n dẹ́rù kú bà wá. Ẹ wò ó, òjò tí ń kù tí ń dẹ́rù kú bani, a ti sọ fún òjò bẹ́ẹ̀ kó yé dẹ́rù kú bani mọ́ o.
Kó stop ṣe bẹ́ẹ̀ ni o, kó má dán wò mọ́.
Nítorí pé bójú ọ̀hún kù bí òkú, ikú ò ní kú o, èèyàn tí kú ó pa ní òkú.
Èèyàn tí kú ó pa ní òkú, ikú gangan ò ní kú fúnra ẹ̀.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí Elédùmarè o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ ò ní jọba sẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ó kú iṣẹ́ látàárọ̀ jàre.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mọ̀ ń dán lóhùn.
Iléyá o.
Ilé wa yánu, ká máa lọ o. Gbogbo ohun tí jìnlẹ̀ ọ̀rọ̀ sọ yìí, ẹ dán wo, ẹ rí pé rere lolúwa. Ó dìgbà o.